Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣe dáadáa la bá yín? Ẹ kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, àlàáfíà, ayọ̀ òun ló máa mú wá fún gbogbo wa. Ẹ̀yin èèyàn ilé, èyí tún lágbára o. Gist yìí tún lágbára o. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa o. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ èyí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Wọ́n ní ó dẹ̀ rẹ̀ wọ́n. Wọ́n ní wọ́n dẹ̀ lọ sí ìyẹ̀wù wọn láti rest, láti sùn. Wọ́n ní ìgbà tí ó di àárín òru o, wọ́n ní bí wọ́n ṣe dìde nìyẹn tí wọ́n rí àǹtí wa M ní ẹ̀gbẹ́ níbi ìrọ̀rí wọn tó dúró síbẹ̀. Wọ́n ní ó yà wọ́n lẹ́nu nígbà tí wọ́n rí àǹtí wa M. Wọ́n náà ní, "Báwo lo ṣe débí? Báwo lo ṣe dénú yàrá mi? Ẹ̀yin náà mọ̀ wípé mi ò dé palace kábíyèsí rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ròyìn o, allegedly o, wọ́n ní pé ó ní ọwọ́ tó lè ṣílẹ̀kùn kábíyèsí. Ìgbà yẹn ni wọ́n fi ní kí Queen Naomi wá ṣe fingerprint. Bá a ṣe gbọ́, wọ́n ní fingerprint Queen Naomi òun nìkan ló ṣí yàrá kábíyèsí. Wọ́n ní ó dẹ̀ ní iye ilẹ̀kùn tẹ́ ẹ máa kàn kí ẹ tó lè dé yàrá kábíyèsí. Wípé ẹni tí ò bá ní fingerprint yẹn kò lè wọbẹ̀. Nǹkan tá a gbọ́ allegedly nìyẹn. Wọ́n ní ìgbà tí kábíyèsí rí i nínú yàrá wọn, wọ́n ló ya kábíyèsí lẹ́nu. Wípé kábíyèsí wò pé báwo ló ṣe wọlé. Wípé kábíyèsí dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀hún arábìnrin wa M, wípé báwo ló ṣe wọ inú ìyẹ̀wù wọn, inú yàrá wọn. Wọ́n ní kò lè sọ̀rọ̀, wọ́n ní kó kàn ń wò wọ́n ni. Wọ́n ní kò dá kábíyèsí lóhùn. Wọ́n ní bí kábíyèsí ṣe pé àwọn security nìyẹn. Wọ́n nígbà tí kábíyèsí pé security, wọ́n ní bí àwọn security ṣe dé nìyẹn. Ìgbà táwọn security máa fi wọlé, wọ́n ní ó ti disappear. Ẹ̀yin èèyàn lé, àwa lè sọ o, allegedly ní o. Nǹkan tá a gbọ́ lórí social media la ní ká wá torchlight sí. Ẹ̀yin ará ilé, ó ń yà mí lẹ́nu wípé báwo ni àǹtí wa M, báwo ló ṣe wọ inú yàrá kábíyèsí, báwo ló ṣe disappear wọlé, báwo ló ṣe disappear jáde. Ìgbà tí àwọn security dé, wọ́n ní wọ́n wo gbogbo inú ilé, wọn ò rí. Wọ́n ní wọ́n wo everywhere, wọn ò rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ wà nílé, lóko àti lẹ́yìn odi, wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí ó yà wá lẹ́nu nígbà tí a gbọ́ wípé àwọn tí wọ́n wá wọ inú ìyẹ̀wù kábíyèsí, wọn ò rí àǹtí wa M níbẹ̀, wọ́n ló ti disappear. Ṣùgbọ́n wọ́n ní ìgbà tí wọ́n lọ tán, wọ́n ní bí kábíyèsí ṣe tún ní káwọn rẹjú báyìí, wọ́n ló bá tún dé. Wọ́n ní ní kábíyèsí bá dìde, wọ́n ní bó ṣe fẹ́ súnmọ́, wọ́n ní ló ń fi ẹ̀yìn rìn padà. Wọ́n ní bó ṣe fẹ́ súnmọ́, wọ́n ní ló ń fi ẹ̀yìn rìn padà. Wọ́n ní kábíyèsí bá bí pé kí lòun wá, kí ló fẹ́? Wọ́n ní ó lóun fẹ́ sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ bá wọn sọ? Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré ní ọ̀rọ̀ yìí o. Wọ́n ní kábíyèsí ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe wọ inú yàrá wọn, báwo ló ṣe débí, kí ló wá ṣe, ta ló fún ẹ ní access láti wọ bí? Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní torí pé ìgbà tí kábíyèsí wọ inú ilé padà tó fẹ́ lọ sùn padà lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo everywhere wọ́n ní wọ́n lock. Wọ́n ní everywhere wọ́n lock. Wọ́n ní ẹni tí ò bá dẹ̀ ní ìka yẹn kò lè ṣí ilẹ̀kùn wọn tí wọ́n bá program ìka. Wọ́n ní àwọn wá ń wò pé báwo ló tún ṣe wọlé. Wọ́n ní ìgbà tí àwọn security gan padà wá, wọ́n ní wọ́n make sure pé everywhere ni wọ́n lock, wípé wọ́n dẹ̀ double check pé kò sí nǹkan kan tó lè ṣílẹ̀kùn yẹn, so that wọn ò ní sọ pé bóyá kábíyèsí ń ṣèrànràn ni, bóyá wọn ò rí nǹkan kan. Wọ́n wà sure of this time. Wọ́n ní lẹ́lẹ́kejì bó tún ṣe rí i tó gbé yọ nìyẹn o, ẹ̀yin èèyàn lé. Wọ́n ń béèrè pé kí ló fẹ́ bá wọn sọ, kí ló wá, kí ló ń wá, báwo ló ṣe tún wọlé, kí ló fẹ́ bá wọn sọ. Wọ́n ní arábìnrin yìí, wọ́n ní kò lè súnmọ́ wọn o. Wọ́n ní bó ṣe fẹ́ súnmọ́, wọ́n ní bẹ́ẹ̀ ló ń fẹ̀yìn rìn padà. Wọ́n ní bó ṣe fẹ́ súnmọ́, wọ́n ní bẹ́ẹ̀ ló ń fẹ̀yìn rìn padà. Wọ́n ní so wọ́n ní bó ṣe ń fẹ̀yìn rìn padà nìyẹn. Wọ́n ní kò sọ nǹkan kan tó fi disappear lọ again. Wọ́n ní bí kábíyèsí ṣe dìde ni wọ́n kó gbogbo àwọn ìṣúra wọn, àwọn ìlẹ̀kẹ̀ tí ó jẹ́ protective charm wọn, wọ́n náà wọ gbogbo ẹ̀ padà sí ọrùn wọn. Ẹ mọ̀ pé méje ni gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n wọ̀ padà sí ọrùn wọn. Wọ́n ní so wọ́n ní bí àwọn security ṣe wọlé, wọ́n ní wọn ò tún rí obìnrin yìí, wọ́n ló tún disappear, ó ti lọ. Ẹ̀yin èèyàn lé, definitely wọ́n ní kábíyèsí ní àwọn ti rí pé ìjà tí wọ́n fẹ́ máa bá àwọn jà yìí ò ní pé wọ́n fẹ́ ja spiritual battle ni. Wípé kì í tiẹ̀ wá ń ṣe physical ni wọ́n ń jà ní ìsìn. Wọ́n ní spiritual battle ni. Wọ́n nítorí àwọn ò lè sọ nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn fi rí àǹtí wa M nínú chamber wọn tó dẹ̀ wá tó wọlé láì kanlẹ̀kùn, láì ní fingerprint, wípé bó ṣe disappear tó tún disappear padà, ó ń ya àwọn lẹ́nu. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn, àwa lè sọ o bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ la mú wá, la ní ká wá torchlight sí fún yín lórí social media. Bí mo ṣe ń sọ, allege ni o. Ẹ mọ̀ pé all the time ni mo máa ń sọ fún yín pé mi ò dé palace kábíyèsí. Gbọ́ nǹkan tá a bá gbọ́ lórí social media yìí, àwa máa torchlight sí. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa o. Ọ̀sẹ̀ yìí á sọ ìsowó, á sọ ìsọbọ, á sọ ìsálàáfíà o. Wọn ò ní fi ẹnì kankan nínú wa ṣàwárí o. Please share this video. Ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Share and comment and like and subscribe. God bless you all.